La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó bó ṣe jẹ́ nìyẹn o. Ìyẹn ni pé látàkàrà lọ sí gbogbo àgbáyé ni. Bó tiẹ̀ jẹ́ pé ní orílẹ̀-èdè Ghana la wà, ṣùgbọ́n jákèjádò àgbáńlá ayé òun náà ti ń gbọ́ wa. Ẹ kú lé o, ẹ tún kú àmójúbà o, ṣàlàáfíà lẹ́wà, gbogbo lé ń kọ́ o. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀ ní rí ń gbé sọnù bí ò bá ṣe bí ọmọ lágbára Ọlọ́run. Ọlọ́run ọba mi, adúpẹ́ lọ́wọ́ ẹ o, adúpẹ́ dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ o, torí pé ìwọ ló ń pa àlọ àti àbọ̀ wa mọ́. Tá a bá ṣàdéhùn fáwọn èèyàn pé à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, Ọlọ́run ló ń pàlọ́ àtàbọ̀ mọ́ tá a fi ń láǹfààní àti padà wá. Àwa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ well wishers, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn odi, ní gbogbo bíkíbi, gbogbo àyíká àyè tẹ́ ẹ bá wà, gbogbo yín la kí o pé ẹ ṣé gan, ẹ kú ìfẹ́ wa. Ojú ò ní tì yín, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ tì yín náà jù bẹ́ẹ̀ lọ. A máa ń sọ kinní kan pé kò ń ṣe pa àmọ́ sọ, kò ń ṣe pa àmọ́ ṣe, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run nìkan òun lẹ ní lára wa tẹ́ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ wá má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ní gbogbo ìgbà yẹn, a ti sọ̀rọ̀ fún yín nípa channel wa tuntun eléyìí tó jẹ́ pé ibẹ̀ lẹ́ẹ̀tì máa láǹfààní àti máa gbọ́ wa láìpẹ́. Channel wa, YouTube channel wa tuntun tá a ti bẹ gbogbo ẹ̀yin yẹn pé ẹ jọ̀ọ́ o, ẹ lọ bá wa subscribe sórí ẹ o. YouTube channel wa tuntun tá a ti bẹ̀ yín pé ẹ dákun o, ẹ bá wa subscribe síbẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn programs wa a máa move ẹ̀ sórí ẹ̀ láìpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn programs wa a máa move ẹ̀ sórí channel tuntun yẹn. Gbogbo ẹ̀yin tẹ̀lé jẹ́ ti Quadri Hamzat tó jẹ́ pé ń gbádùn àwọn ètò tá à ń ṣe, ẹ lọ bá wa subscribe sórí channel tuntun yẹn kẹ́ ẹ lè láǹfààní àti máa pàdé Quadri Hamzat ń bẹ̀. Kò ní dàbí pé ẹ sọ pé ah, Mr Quadri àmàrí yín gbọ́ mọ́. Channel tuntun yẹn, ẹ lọ bá wa subscribe síbẹ̀. QH Media TV òun lorúkọ ẹ̀. QH Media TV òun lorúkọ ẹ̀. Ẹ lọ sórí YouTube kẹ́ ẹ ra tẹ̀ sójú ẹ̀, ẹ ra search forúkọ yẹn, QH Media TV, ẹ subscribe síbẹ̀. Tẹ́ bá ti wá subscribe síbẹ̀ tán, ẹ click lórí notification button. Ìyẹn ni pé tẹ́ bá ti search fún QH Media TV, ẹ wá ríbi tán fi kíní pupa kankan subscribe sí, ẹ máa click lórí subscribe, ẹ ti subscribe nìyẹn. Ẹ máa wá wapọ̀ ọ̀tún yín lórí fóònù yín, ẹ máa ríbi tí wọ́n kọ notification sí, ẹ wá click lórí notification yẹn, ẹ wá tẹ all notification so that anytime tá a bá ti drop program tàbí fídíò wa, ẹ lè tètè máa rí i. Lẹ́ẹ̀kan sí i, ẹ lọ sórí YouTube kẹ́ ra search fún orúkọ channel wa tuntun. Orúkọ náà ní QH Media TV, QH Media TV. Ẹ bá wa subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button. Ẹ ṣé o.
Kó tó di pé a máa lọ sórí ọ̀rọ̀ tá a gbé wá lórí ọ̀rọ̀ bàbá Adébóyè, gbogbo wa la mọ̀ pé ìyàwó Tinubu, ìjọ Rìdíìmù níyàwó Tinubu ń lọ, ìyẹn Chief Mrs Olúrẹ̀mí Tinubu. Gbogbo wa la mọ̀ pé ìjọ Rìdíìmù òun ni màmá yìí ń lọ. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tá a gbọ́ tó dẹ̀ jẹ́ mọ́ pé ká jọ sọ. Bá ṣe gbọ́, ẹ jẹ́ ká jọ sọ. Ọ̀rọ̀ tá a bá gbọ́, sísọ náà là ń sọ. A máa discuss ọ̀rọ̀ náà. Kó wá tó di pa lọ, mo máa ń sọ fún yín pé ètò ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò. Iléeṣẹ́ OEA Herbs and Scrub Spices, tàbí kí n sọ pé OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àwọn ọ̀nà ṣonígbọ̀wọ́ ètò yìí. Iléeṣẹ́ OEA kò dẹ̀ sí nǹkan tán ṣe ń bẹ̀ bá a ti máa ń sọ fún yín kọjá pé ewé àtegbò tí wọ́n ti modernize lọ́nà tìgbàlódé, òun náà fi ń ṣọmọ aráyé lóore o. Ewé àtegbò tí wọ́n ti modernize lọ́nà tìgbàlódé, òun ni wọ́n fi ń ṣe gbogbo ọmọ aráyé lóore. Nítorí ìdí eléyìí, gbogbo ìwọ tó bá ní àgbàlagbà tó ń ṣàìsàn, tàbó ọlọ́mọdé tó ń ṣàìsàn, àbẹ́ni tí ò kì í ṣàgbàlagbà, tí ò kì í ṣọmọdé tó ń ṣàìsàn, ẹ tètè lọ máa ra gbogbo àwọn egbòogi. Oníkálukú ló mọrú àìsàn tó ń ṣe nínú ara o. Àmọ́ àìsàn káìsàn tó bá jẹ́, tó bá ti discover pé nínú ara ẹ àwọn nǹkan kan wà ńbẹ̀ tó dàbí àìsàn, ẹ tètè lọ máa ra gbogbo àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde, ìyẹn OEA Herbs. Wọ́n ti lọ ewé àti egbò papọ̀, wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé. Wọ́n ṣe sí capsule, wọ́n ṣe sólómi, wọ́n ṣe sí powder, kò dẹ̀ wá korò púpọ̀ jù. Pábánbárì ẹ̀ ni pé ibikíbi tẹ́ ẹ bá ń gbé, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n, ẹ sọrú àìsàn tó bá ń ṣe yín, kẹ́ wá sọ orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá wà. Tẹ́ bá ti sọ fún wọn, ó tán nìyẹn o. Wọ́n kàn máa DHL ránṣẹ́ fún yín ni. Bákan náà, wọ́n ń pe kinní kan ní ọṣẹ Túdè níléeṣẹ́ OEA, spiritual soap ni wọ́n ń pè. Wọ́n ní ìyẹn wà fún gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé ọwọ́kọ́wọ́ wà lára òun. Ẹlòmíì, wọ́n á kàn máa kórìíra ẹ̀ for no reasons. Ẹlòmíì ó lè lóun kówó jọ, òun ọmọ bóun ṣe ń ṣe. Ẹlòmíì àlọ́rọ̀ ayé òun ò tiẹ̀ fẹ́ yé òun rárá. Ìwọ tó bá ti discover gbogbo àwọn nǹkan báyìí, bá wọn sọ̀rọ̀ níléeṣẹ́ OEA, kọ́ ra spiritual soap tán pè ní ọṣẹ Túdè yẹn. But ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù lórí ẹ̀. Tó bá tó àsìkò tí n bá pe phone number ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, ẹ pè wọ́n, ẹ bi wọ́n pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè, ẹnì kan ṣàlàyé iṣẹ́ tó bá ń ṣe fún yín, ẹ lè mọ̀ bóyá ẹ̀yin náà nílò ẹ̀. Ṣùgbọ́n kó tó di pa lọ síwájú, gbogbo ìwọ tó bá ti discover pé nínú ara ẹ àìsàn wà ń bẹ̀, àbó ọmọ ẹnìkan tó ń ṣàìsàn, àbẹ́ni tó ń gbọ́ mi ló ń ṣàìsàn, inú ara ni àìsàn máa ń gbé o. Tó bá ti discover anything bí àìsàn nú àgọ́ ara ẹ, lọ máa ra àwọn egbòogi tó ń ti iléeṣẹ́ OEA jáde. Ẹ gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, màá wá yọ̀ǹda fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ yìí fún yín. Mo máa ń tẹnu mọ́, iléeṣẹ́ méjì ni wọ́n ní. Ìlú òyìnbó dẹ̀ ní ọ́fíìsì méjèèjì wà. Wọ́n lọ́fíìsì kan ní Spain, wọ́n ní kan ní UK. Àmọ́ Ìjẹ̀bú Òde òun náà ti ń kó gbogbo àwọn oògùn yẹn náà ti ń pò papọ̀, náà ti ń kó wọlé sílùú òyìnbó. Àwọn fóònù nọ́mbà kan wà lára polówó tẹ fẹ́ gbọ́ yìí, ṣùgbọ́n nọ́mbà yẹn, nọ́mbà ọ́fíìsì wọn ni, nọ́mbà ọ́fíìsì wọn ni. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, màá wá fún yín nọ́mbà tó jẹ́ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan ló máa gbé. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, kò sí àfikún, kò sáyọ kúrò, ṣùgbọ́n phone number ọ̀gá àgbà tí mo ní mo máa fún yín yẹn, ìyẹn wà very important kó tó di pé ayé bàbá wọlé sórí ètò, kó tó di pé ayé bàbá wọlé o. Wọ́n fẹ́ sọwọ́ òjòdí àbí ojú oorun mò ń wò yìí o. Tó ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, kẹ́ ẹ pè wọ́n fúnra yín. Ẹ dárúkọ country tẹ́ bá ti ń pè wọ́n, kẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ àìsàn tó bá ń ṣe yín tàbí ṣe ẹ̀ ń tẹ́ fẹ́ ra oògùn fún wọ́n, máa DHL ẹ̀ fún yín ní ibikíbi tẹ́ bá wà. Nọ́mbà wọn rèé, ẹ lè pè wọ́n direct, ẹ lè pè wọ́n lórí WhatsApp: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ó tán. Ọ̀rọ̀ tá a gbé wá, ètò ìdìbò ọdún 2023 ó ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn igun ti Yorùbá Nation, àwọn náà ò dákẹ́. Àwọn náà sọ pé níwọ̀nba ibi tó kù kí ọdún yìí ó parí sí, wọ́n ní àwọn máa gba Yorùbá Nation o. Bẹ́ẹ̀ làwọn olóṣèlú náà dúró, táwọn náà lérí pé bí kún ló lóko bí pàkúté ni pé ìpàdé di ọjọ́ yẹn. Àmì eléyìí tá a fẹ́ sọ òun ni lórí ọ̀rọ̀ Pásítọ̀ Adébóyè àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Chief Mrs Olúrẹ̀mí Tinubu. Gbogbo wa la mọ̀ pé ìyàwó Tinubu, ìjọ Rìdíìmù òun ni màmá ń lọ. Gbogbo wa la mọ̀ pé ìjọ Rìdíìmù ni wọ́n ń lọ. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ ipa tí gbogbo wa la mọ̀ ipa tí bàbá Adébóyè, ipa tí wọ́n ń kó láàrin àwọn tó jẹ́ ọmọ ìjọ wọn. Ṣáàdẹ̀ kúkú mọ̀ pé Yẹmí Ọ̀ṣínbàjò tó jẹ́ igbákejì ààrẹ, ń tá a gbọ́ ni pé ìjọ Rìdíìmù ni wọ́n ń lọ. A gbọ́ pé wọ́n ti lọ péjọ pọ́mọ Rìdíìmù ni wọ́n. Tinubu tí wọ́n yẹn campaign team, Ọ̀ṣínbàjò sí ń bẹ̀, àmọ́ reason. Ṣùgbọ́n tá a wá fẹ́ discuss gangan ni pé lílọ tí ìyàwó Tinubu ń lọ sí Redeem, Ọ̀ṣínbàjò dẹ̀ sí nínú campaign team Tinubu. Bàbá dẹ̀ nífẹ̀ẹ́ Ọ̀ṣínbàjò. Gbogbo aláwọ̀ pé Redeem pastor ní Yẹmí Ọ̀ṣínbàjò náà nígbà yẹn. Wọ́n dẹ̀ ní bàbá Adébóyè ò dá sí ọ̀rọ̀ òṣèlú. Ǹjẹ́ bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, ṣé wọ́n sì máa dá sí òṣèlú àbí wọn ò ní dá sí i? Wọ́n ní tá a bá torí epo jẹ́ṣu, á torí iṣu jẹ́po. Ṣé bàbá Adébóyè ò ní pàpàrọ̀ wípé táwọn ò bá wo ti Tinubu, àwọn gbọ́dọ̀ wo tìyàwó ẹ̀ tó jẹ́ Chief Mrs Olúrẹ̀mí Tinubu tó jẹ́ Redeem member? Ṣé ẹ rántí pé nígbà tí awuyewuye Muslim Muslim ticket tó jáde, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé kí ló dé Tinubu fẹ́ yan Muslim méjì, kí ni nǹkan tó fà á Tinubu fẹ́ yan igbákejì Muslim, ààrẹ Muslim? But àwọn ẹgbẹ́ òṣèlú APC àti Tinubu, ọ̀rọ̀ tó fi káńtà àwọn èèyàn ni pé tígbákejì bá tiẹ̀ jẹ́ Muslim, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ìyàwó Tinubu Christian ni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi àwọn fọ́tò ìgbẹ́ fọ́tò tí wọ́n yà pẹ̀lú bàbá Adébóyè. Tinubu wà ń bẹ̀, bàbá Adébóyè wà ń bẹ̀, ìyàwó Tinubu wà ń bẹ̀. Ayé bọ̀bọ̀, kí àwọn èèyàn.
Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí. Orúkọ tèmi ní Abímbọ́lá Alágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayékan Global kan.
Tó, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, olóòtú.
Ọ̀rọ̀ bàbá Adébóyè àti Tinubu òun la gbé wá lọ́tẹ̀ yìí. Àwọn èèyàn ti ń sọ, wọ́n ní bàbá ò kì í dá sí, wọ́n ní bàbá ò kì í dá sí ọ̀rọ̀ òṣèlú. A dẹ̀ mọ̀ pé ní gbogbo ìgbà tí Tinubu àti Ọ̀ṣínbàjò fẹ́ ṣe primary, àwọn kan sọ ń gbà yẹn pé Ọ̀ṣínbàjò ló wu bàbá kí ó rí ticket yẹn gbà.
Ticket primary election.
Primary election gbàngbà yẹn, pé bóyá torí pé wọ́n jẹ́ Redeem pastor ńgbà kan ṣá. Ọ̀dọ́ bàbá ò sọ síta o, ṣùgbọ́n gbà tó ti já mọ́ Tinubu lọ́wọ́, wọ́n ní bàbá ò dá sí òṣèlú, ṣùgbọ́n ìyàwó Tinubu, inú ìjọ bàbá ló ń lọ. Tá a bá ní ká wo ọ̀rọ̀ yìí, ìhà wo lẹ rò pé bàbá lè kọ sí ọ̀rọ̀ òṣèlú nínú ìdìbò tí ó ń bọ̀ lọ́ọ̀kan yìí?
Ẹ ṣe, olóòtú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápá bíi bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ APC presidential candidate. Ẹ gbogbo ara ti mọ̀ bàbá yìí látẹ̀yìnwá pé àwọn ni former governor Lagos State.
Nígbà yẹn.
Ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ok.
Bàbá wa Bọ́lá Aṣíwájú. Former Lagos State governor ni wọ́n. Tábàdé gbàgbé ńgbà yẹn, ìpínpà tí wọ́n ń jẹ
Governor.
Gbogbo èèyàn náà bá ṣe nígbà tán wà lórí oyè, wọn dá ẹ̀yà kan sí pé àbí ẹlẹ́sìn kan yàtọ̀, pé Christian lélẹ̀, Muslim lélẹ̀, àbí Igbo lélẹ̀ ni, àbí tọ̀hún ni. Gbogbo èèyàn ní bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n bá ṣe pọ̀ gbà tí wọ́n ṣe ìjọba fún 8 years. Ní after tẹ́lẹ̀ ti ṣe ìjọba yẹn tán, tán ti kúrò lórí governorship ilẹ̀ ẹ̀, tán ti kúrò ní ipò gómìnà. Gbogbo yẹn náà, a máa rí pé bàbá ń kópa lórí ọ̀rọ̀, pàápàá jùlọ Lagos State. Gbogbo àwọn tó ń wá as governor, nípasẹ̀ bàbá náà ni bàbá ń choose àwọn èèyàn láti wá ṣe governor, táwọn èèyàn ń pè bàbá ní bàbá àṣàlẹ̀, bàbá àṣàlẹ̀. Ìyẹn báyẹn. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ bàbá wa náà, bàbá wa E.A. Adébóyè, General Overseer, Redeemed Christian Church of God. Gbogbo ala mọ̀ bàbá yìí pé bàbá oníwà rẹ̀ lẹ́ni.
Ìyẹn bàbá Adébóyè.
Bàbá Adébóyè. Àwọn ni leader Redeemed Christian Church of God. Tábàdé gbàgbé pé bàbá yìí, wọn ò fìgbà kan support ẹnìkan rí pé tọ́mátì ẹ̀ ń support ẹnìkan, ó wà nínú bàbá àtọ́lọ́hún. Bàbá yìí ò fìgbà kan jáde lórí media rí pé APC ni mò ń ṣe o, PDP ni o, Labour ni o. Bàbá yìí ò fìgbà kankan ṣe yẹn Tó fi di pé Ọ̀ṣínbàjò, Professor Ọ̀ṣínbàjò gan, wọ́n ṣe vice president tí tẹ́nà wọn ń parí lọ ẹ̀, bàbá ò jáde rí pé APC ni mò ń ṣe o, báyìí kọ́.
jáde pé bóyá wọ́n sọ. Àbí pé Ọ̀ṣínbàjò lọ́mọ mi o.
Kí n tó wá bọ́ sí ọ̀dọ̀ ìyá wa, ìyàwó bàbá Bọ́lá Ahmed Tinubu, táwọn náà jẹ́ bí ara àwọn pásítọ̀ ní Redeemed Christian Church of God. Ẹ wá kẹjẹ ká wò lápá bíi bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Muslim ni wọ́n. Ìyàwó wọn, Christian ni wọ́n. Kì í ṣe Christian lásán o, àwọn náà jẹ́ lára àwọn leader nínú Redeemed Christian Church of God.
Ok, ibi tí mò ń lọ nìyẹn.
Bí media ṣe máa ń gbé ọ̀rọ̀ bàbá Tinubu jáde, ṣé media ever gbé jáde rí pé bàbá Bọ́lá Ahmed Tinubu o àtìyàwó wọn tó jẹ́ Christian o, wọ́n ní issue rí?
Àgbọ̀ àfẹ́ gbọ́ rí.
Gbogbo gbà àgbọ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu àtìyàwó wọn ní issue rí, yí pé Christian Muslim o, wọ́n dẹ̀ jọ ń gbé pọ̀. So nígbà tí primary election dẹ̀ wá láàrin bàbá Bọ́lá Ahmed Tinubu àti Professor Ọ̀ṣínbàjò, tí ó gbọ́jọ gba ticket ńgbà yẹn, tí ó dẹ̀ já mọ́ bàbá lọ́wọ́, bàbá Bọ́lá Ahmed Tinubu, èmi ò rí pé bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n lè pe bàbá Ọ̀ṣínbàjò sára àwọn campaign group wọn.
Àti ẹ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ ti campaign tí wọ́n sí ń bẹ̀, a sì ń bọ̀ lórí ẹ̀. Ìhà wo lẹ́rò pé bàbá Adébóyè lè kọ sí ọ̀rọ̀ campaign Tinubu? Ṣé ẹ mọ̀ pé rò pọ̀ nínú ìjọ Redeem náà?
Mo ṣe mọ́rọ̀ bọ̀. Bàbá Adébóyè, wọn lè kọ ìyà sí ìkankanú bàbá Adébóyè, ẹ bàbá Bọ́lá Ahmed Tinubu tàbí ipe ìyàwó wọn tó wà ní Redeem, nítorí kí ni pé ká má ṣe gbàgbé pé Redeem, tá bá ń sọ̀rọ̀ population ní Nàìjíríà, Redeem lérò. Gbogbo ọ̀dẹ̀ lè sùn ká kọrí síbi kan náà. Bí olóòtú bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé tá a bá ń lùlù gángan, ibi tó kọ sẹ́nìkan kọ́ ló kọ sẹ́lòmíì.
Yọ kọ̀yìn sẹ́lómi bẹ́ẹ̀ ni.
So tí bàbá Adébóyè bá láwọn jáde lónìí lórí púpìtì pé ẹ jẹ́ ká support APC o, ara àwọn tí wọ́n dúró pé bàbá Adébóyè, ètò ẹ̀sọ́ kù díẹ̀ káàtó.
Ìjọ la wá, ìjọsìn la wá ṣe.
Ìjọsìn la wá ṣe.
Ọ̀rọ̀ òṣèlú kọ́.
Wọ́n ti ẹ̀ pàjọ sí gan tìgá làwọn tí ó sọ pé bàbá, lóòótọ́ bàbá lẹ jẹ́nu Olúwa fún wa, ṣùgbọ́n àwọn ò ṣe APC o. Àwọn kan náà sọ pé àwọn ò ṣe PDP. So èmi ò rí pé bàbá Adébóyè ipe ìyàtọ̀ máa kọ sí ìyàwó bàbá Bọ́lá Ahmed Tinubu tó jọmọ Redeem àti ìyàtọ̀ máa kọ sí Ọ̀ṣínbàjò tó jẹ́ Ọmọ Redeem, the same year náà ni wọ́n máa kọ sí Bọ́lá Ahmed Tinubu, nítorí pé a fi ẹ̀sìn ṣe.
ọmọ Redeem.
Torí tá a bá ń fi ẹ̀sìn ṣe, ìlú Nàìjíríà kò ní rójú, kò ní ráàyè o. A gbọ́dọ̀, torí tá a bá ń fẹ̀sìn ṣe, èmi ò rò bóyá pé bàbá Bọ́lá Ahmed Tinubu àtìyàwó wọn, wọ́n á sì jọ máa gbé pọ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà dì sí. Torí Muslim bàbá, Christian ìyàwó. Ẹ̀sìn bàbá ò dẹ̀ dí ìyàwó lọ́wọ́, ẹ̀sìn ìyàwó náà kò dí bàbá lọ́wọ́.
Ṣé ẹ wá rò pé bọ́rọ̀ ṣe ń lọ yìí, ṣé ẹ rò pé bóyá bàbá Adébóyè máa later campaign fún Tinubu ní ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Ah, bàbá ò gbọ́dọ̀ campaign fún Tinubu, torí ọ̀rọ̀ tí mo sọ síwájú ni pé kìí ṣe gbogbo ọmọ ìjọ Redeem ni wọ́n jẹ́ APC. Àfi tá a bá fẹ́ parọ́ tanra wa.
Àbí kò lè jẹ́ gbogbo wọn.
Gbogbo ọmọ ìjọ Redeem ló jẹ́ PDP àbí kan jẹ́ Labour. A máa rí àwọn ọmọ ìjọ Redeem kan tó jẹ́ pé Odùduwà làwọn náà tó ń ṣe.
Ìyẹn ti apá ti Yorùbá Nation.
Pé Oòduà Nation, pé àwọn ò tiẹ̀ support any party. So n tí bàbá lè ṣe tó lè tẹ́ wa lọ́rùn ni pé kàn máa fi wá sínú àdúrà ipe ẹni tí ó tún kọ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa ní kó bá òkè kó gbé síbẹ̀. Bàbá gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ kọ ìyà kan sílẹ̀ lọ́tọ̀, kàn kọ ìyà kan sílẹ̀ lọ́tọ̀. Àwọn mẹ́ pé Ọ̀ṣínbàjò ọmọ bàbá ló jẹ́.
Ìyẹn Gẹ́gẹ́ bí pásítọ̀ Redeem.
Pásítọ̀ Redeem. Kádẹ́ máa gbàgbé pé Ọ̀ṣínbàjò ọmọ Tinubu náà ló jẹ́ nínú pátì.
Ìyẹn Ọ̀ṣínbàjò, bẹ́ẹ̀ ni.
Ọ̀ṣínbàjò ṣe jẹ́ ọmọ bàbá ní Redeem Church.
Ní Redeem Church.
Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ ọmọ bàbá Tinubu nínú pátì.
Nínú pátì, ok.
So bàbá wa Adébóyè, ìyà kan náà ni wọ́n gbọ́dọ̀ kọ sáwọn méjèèjì.
Kan maintain fifty fifty.
Ìyà náà dẹ̀ ni pé kí wọ́n open up, kan maintain ìfẹ́ sáwọn méjèèjì, ká má ro ilé apá kan sápá kan, kó má bàa di pé nínú ìjọ wọn a máa form faction nínú ìjọ Redeem.
Nínú ìjọ Redeem, ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ ló jẹ́ pé bí members bó ṣe pọ̀ tó nínú church, oníkálukú pẹ̀lú party tó bá tẹ̀lé.
Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ wá. Kí bàbá Adébóyè, bí Ọlọ́run ṣe máa ń lò wọ́n, kí bàbá jáde lórí púpìtì pé ẹ̀yin ìjọ o, a gbọ́dọ̀ lọ fún àwẹ̀ ọjọ́ 3, 3 days fasting. Olótùn jẹ́ mẹ́ pé gbogbo ìjọ pátá wọ́n máa dá bàbá lóhùn. Tí bàbá Adébóyè bá sọ pé gbogbo ìjọ o, Ọlọ́run ní ká lọ fún àwẹ̀ ọjọ́ 3 ká fi gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wọ́n máa gbọ́ sí wọn lẹ́nu.
99% wọ́n máa gbọ́ sí bàbá lẹ́nu.
Pé ẹjẹ́ àgbàwẹ̀.
Ṣùgbọ́n kí bàbá tó wá dúró lórí that same pulpit pé ẹ ṣe mọ̀ pé Ọ̀ṣínbàjò ọmọ wa ni tí wọ́n ṣe vice president, tẹnu wọn ti ń tán. Ká má ṣe gbàgbé pé ìyàwó bàbá Bọ́lá Ahmed Tinubu ọmọ ìjọ wa náà ni. Ṣùgbọ́n fún ìdí èyí, ẹ̀yin ìjọ Redeem, ẹ jẹ́ á tẹ̀lé bàbá Bọ́lá Ahmed Tinubu. A rí ọmọ ìjọ tí ó dìde pé bàbá a ti ń gbọ́ sílẹ̀ ètò ẹ̀ sọ yìí o.
Mi ò sẹ̀yìn rí, wọ́n sẹ̀yìn lásìkò yìí.
Mi ò ṣẹ̀yìn, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣẹ̀yìn lọ́tẹ̀ yìí. So ibẹ̀ láti rí i pé bí Redeem ṣe ní more population tó, ìyẹn ò míì pé gbogbo population tán ní wọ́n gbọ́dọ̀ follow APC. Òun kálukú ní tí bàbá bá dẹ̀ fi nípa àwọn máa dúró pé káwọn bá ti bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe níwọ̀n gbà tó yẹ pé àwọn ni wọ́n win primary election presidential ticket níjọ Redeem. Ká má ṣe parọ́ tara wa, faction máa wà o.
Faction máa wà.
Á dẹ̀ lé.
Ìyẹn tó bá ṣe pé bàbá bá lọ sọ pé àwọn tẹ̀lé Tinubu tán.
Tó bá lọ sọ pé àwọn máa tẹ̀lé Tinubu, faction máa wà, á dẹ̀ lé. Faction dẹ̀ ibi tó dẹ̀ máa lè dé, wọn ò ní respect bàbá Adébóyè.
Bàbá Adébóyè, bàbá Adébóyè rẹ̀ ní gbogbo yẹn ló ń pọ́n wọlé káàkiri all over the world.
Gbogbo ẹ̀ ló pọ́n wọlé. So ó ti better pé kí bàbá kan lo open hand minded fún gbogbo wọn, kan ṣíwọ́lẹ̀ fún gbogbo wọn.
Ṣùgbọ́n báwo lẹ ṣe wá rò pé Chief Mrs Olúrẹ̀mí Tinubu tí wọ́n jẹ́ ìyàwó Aṣíwájú Bọ́lá Ahmed, báwo lẹ ṣe rò pé wọ́n máa feel gẹ́gẹ́ bí Redeem member tí bàbá ò bá jáde tán? Ṣé àwọn ò ní rò pé, ah, kí ni mo wá ń tẹ̀lé bàbá fún láti yẹ ọdún yìí?
Ẹ ṣe olóòtú.
Mo fẹ́ kẹ́ ẹ tó yànnà náà yẹn fún wa.
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ẹ̀ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ léèrè pé ńgbà tí bàbá wa Professor Ọ̀ṣínbàjò táwọn náà jáde, tí wọ́n pick Ọ̀ṣínbàjò fún vice president, bàbá Adébóyè ò jáde tán o ipe gbogbo ẹ̀yin ọmọ ìjọ o, APC ní kẹ́ ẹ dìbò fún o.
APC ní kẹ́ ẹ máa tẹ̀lé o, bàbá ò sọ bẹ́ẹ̀.
Flashback, bàbá Adébóyè ò jáde tán pé gbogbo ẹ̀yin ọmọ ìjọ o, APC ní kẹ́ ẹ dìbò fún, APC ní kẹ́ ẹ mọ̀ tẹ̀lé. Rárá o. Àdúrà ni bàbá kan fi ràn gbogbo wọn lọ́wọ́ pé ẹni tí yóò bá yàn tí ó yanjú kọ́ lọ́ọ́ fi síbẹ̀. Nígbà yẹn dẹ̀ ni àwọn APC dẹ̀ win presidential ticket tí bàbá wa Professor Ọ̀ṣínbàjò fi jẹ́ vice president. Ṣùgbọ́n ní ìsinyìí, ìyàwó bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn wá gbọ́dọ̀ máa rò pé ó yẹ kí bàbá Adébóyè kí wọ́n jáde tán fún bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọn lè jáde tán fún wọn. Nítorí ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn pé kí faction má bàa wáyé Nínú ìjọ Redeem.
nínú ìjọ.
Tí faction bá dẹ̀ wáyé, ó lè tújọ ká. Ó lè tújọ So bàbá wa Adébóyè, wọ́n gbọ́dọ̀ open up sí gbogbo wọn ni.
Ó lè tújọ ká.
Even kí Labour Party gan, Labour Party presidential candidate Peter Obi kó wá sínú ìjọ Redeem gan, bàbá ó tún fàmọ́ra náà ni.
Pẹ̀lú pé kò tiẹ̀ ṣe Yorùbá.
Ipe tí í ṣe Yorùbá, tí ìtúnṣe ọmọ Redeem gan, ó lọ sí ìjọ Redeem lónìí, ipò fẹ́ lọ jọ́sìn bẹ́ẹ̀ o, bàbá ó tún fàmọ́ra náà ni. Bàbá ò lè sọ pé torí pé kì í ṣe ọmọ Redeem àbí torí pé ó jẹ́ Labour Party pé Ipe káká wọn fọwọ́ ta dànù.
Kọ́wá láwọn ò ní welcome ẹ̀.
Kí PDP presidential candidate kí ó náà lọ sí Redeem lọ́la, bàbá tún máa welcome ẹ̀ ni.
Àtíkù tó tiẹ̀ jẹ́ Fúlàní àbáwúsá.
Òun ló ṣe jẹ́ pé bàbá wa Adébóyè, wọn gbọ́dọ̀ ṣe sápá kan pé torí pé
ìyàwó Tinubu wà lọ́dọ̀ wọn.
Bọ́lá Ahmed Tinubu, ọ̀dọ̀ wọn náà wà.
Torí bí tẹ́ ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ ni ọ̀rọ̀ ti Prophet Genesis Global, mo fẹ́ fi ṣàpẹẹrẹ. Ẹ wọjọ́ tó gbé microphone fún ìkan lára àwọn ọmọ ìjọ nínú church pé ta ló fẹ́ dìbò fún, tí ò dẹ̀ tijú kó torí pé pásítọ̀ wà wájú òun, ó ní Peter Obi.
Kó tiẹ̀ tó bí ó sọ pé gbogbo Yorùbá tá a kún sọ kì í ṣe gbogbo ẹ̀ ló gbọ́, ọmọ Ìgbò níwọ, ta ni wọ́n fẹ́ dìbò fún? Ó ní Peter Obi. Kò wó torí pé ó sọ pé Peter Obi tó jọ ọmọ jọ̀hún Kó wá bínú sí i.
kó wá bínú sí i.
Bẹ́ẹ̀ ọmọ ìjọ náà kò wé pé torí pé Genesis
Bàbá àwọn nínú Olúwa.
Bàbá òun nínú Olúwa, kò wọ́n á tijú pé ẹ jẹ́ sọ pé Tinubu.
Jẹ́ kí n kàn sọ pé.
Jẹ́ kí n sọ pé Tinubu. Ó sọ lédò kan pé ẹni bẹ́ẹ̀ mo fẹ́ dìbò fún. Yẹn dẹ̀ múnú Genesis Global dùn pé níṣẹ́ wo, nítorí pé ó sọ tòótọ́, kò wé pé pásítọ̀ lòún jẹ́ nínú ìjọ o, ipò tún bílẹ̀ ọ̀rọ̀, ó dẹ̀ sọ tòótọ́. So a gbọ́dọ̀ sọ pé torí pé ẹ bàbá wa Adébóyè, pé ìyàwó bàbá Bọ́lá Ahmed Tinubu ọmọ ìjọ náà jẹ́ pásítọ̀ náà jẹ́, òun náà jẹ́ lídà nù ìjọ.
Pé ká wá sọ pé dandan dandan bàbá gbọ́dọ̀ announce.
Wọ́n announce. No faction tó máa lè máa wà nù Redeem kò dẹ̀ ní dáa.
Ní pé ewu gidi wà ń bẹ̀.
Ewu gidi. Á dẹ̀ jẹ́ káwọn small small pastor kéékèèké kán máa rí bàbá Adébóyè, kí wọ́n yájú sí bàbá Adébóyè, kí bàbá dáàdì wa lẹ jẹ́ ẹnu Olúwa, ṣùgbọ́n ètò ẹ̀ṣẹ̀ yìí ó kú díẹ̀ káàtó.
Àmọ́ kí ló fà gan tó fi máa sọ pé ẹni tó bá jẹ́ olórí ìjọ tó fi máa ní kò gbọ́dọ̀ lánàá ẹ̀ sọ pé ẹgbẹ́ kan báyìí ló ń tẹ̀lé?
Ẹ nítorí pé gbogbo àtàwọn ànújọ náà, bàbá ẹ olóòtú, gbogbo àlesùn ká kọrí síbi kan náà. Bá a ṣe ní pé bàbá Adébóyè mo ṣe máa ń gbàdúrà bọ́ọ̀lù ṣe ń lò wọ́n tó, àṣírí àwọn kan nínú Redeem náà tọ́mọ̀ sọ pé à mi ò lè tẹ́ mi ní tẹ́lẹ̀ ọ̀rọ̀ bàbá lónìí. So kì í ṣe gbogbo àwọn tó wà nínú Redeem náà ni wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ bàbá, kì í dẹ̀ ṣe gbogbo náà lọ́lọ́run ń lò, torí pé ó wà nínú ìwé mímọ́ kan tó sọ pé ọ̀pọ̀ lápè díẹ̀ la ó fi fún. So kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí bàbá Adébóyè bá sọ ní gbogbo èèyàn ó gbọ́. So bàbá Adébóyè wọn lè fìsàpá kan pé àwọn máa tẹ̀lé APC nítorí pé ìyàwó bàbá Bọ́lá Ahmed Tinubu ọmọ ìjọ wọn ni. Torí faction tí mò ń dárúkọ yẹn náà ni, tí faction wá dẹ̀ fi wà báyìí, ah, ẹ má yẹ ká tara wa jẹ o. Ọlọ́mọ jẹ́ kíjọ ìjọ mímọ́ kó dàrú o.
Kọ́lọ́ má jẹ́ kíjọ mímọ́ dàrú.
Bẹ́ẹ̀ ni, torí táwa ti gbọ́rọ̀ pàṣẹ wọ ìjọ, ká má ṣe gbàgbé gan ìgbà tí èyí tẹ́ fi ṣàpẹẹrẹ Genesis Global nínú ọ̀rọ̀ tó sọ gan pé ọmọ kò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Sí ọmọ ẹlòmíì.
Báwọn fẹ́ bóun kọ́ o pé Bọ́lá Ahmed Tinubu làwọn máa dìbò fún. Olótùú, bá a fẹ́ bá a kọ̀ nínú ìjọ tó ti sọ̀rọ̀ ẹ̀ńjọ yẹn, ara àwọn tó máa sọ pé àwọn ò ní tẹ̀lé ọ̀rọ̀ pásítọ̀ àwọn. Àmọ́ tó máa sọ pé àwọn ò ní tẹ̀lé ọ̀rọ̀ Genesis Global, pé tó a jẹ́ APC làwọn fẹ́ tẹ̀lé, àwọn gẹ́lẹ̀ fìjọ́lẹ̀, torí ọ̀rọ̀ political party ó burú díẹ̀ o. Ibẹ̀ ni òun kálukú ti fẹ́ mọ faith rẹ̀. Ọ̀tọ̀ ní faith gbàgbọ́ Ọlọ́run pé gbogbo àjọ wà nù church, à ń gbàdúrà sọ Ọlọ́run kan. A mọ̀ pé ẹni tó ń ṣe ẹlẹ́sìn Ifá, Ọlọ́run kan náà là ń gbàdúrà sí. Ẹlẹ́sìn mùsùlùmí, Ọlọ́run kan náà ni. Ẹlẹ́sìn ìgbàgbọ́, Ọlọ́run kan náà ni. Ṣùgbọ́n eléyìí political party, ó kálukú fẹ́ dìgbàgbọ́ ẹ̀ mú ni. Ìgbàgbọ́ tá a dẹ̀ fẹ́ dìbò ni pé ẹ tó fẹ́ dìbò fún Peter Obi, ìgbàgbọ́ ẹ̀ nìyẹn.
Ìgbàgbọ́ tọ̀dọ̀ tiẹ̀ nìyẹn.
Ẹ tó fẹ́ dìbò fún Àtìkù, ìgbàgbọ́ ẹ̀ nìyẹn. Ẹ tó dẹ̀ fẹ́ dìbò fún Bọ́lá Ahmed Tinubu, ìgbàgbọ́ ẹ̀ nìyẹn. Ìgbàgbọ́ àwọn kan dẹ̀ ni pé àwọn ò tiẹ̀ fẹ́ dìbò fẹ́ nìkan kan Oòduà nation làwọn.
Níta wọn.
So ìgbàgbọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ìgbàgbọ́ tá a gbé wọ inú ẹ̀sìn ìjọ, ìgbàgbọ́ pa fẹ́ lọ sin Ọlọ́run ni. So ìgbàgbọ́ political party, ìgbàgbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó ní bàbá Adébóyè ò ṣe gbọ́dọ̀ dúró lórí pé àwọn fẹ́ pull support fún Bọ́lá Ahmed Tinubu nítorí pé ìyàwó bàbá Bọ́lá Ahmed Tinubu òun wà ní Redeem.
Ó dàbí pé gbogbo nǹkan tí à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá máa ń fẹ̀sùn kan bàbá Adébóyè, kí la lè sọ pé bóyá wọ́n rí? Àbá lè sọ pé torí pé bàbá lórúkọ ni, àbá lè sọ pé torí pé wọ́n jẹ́ olórí ẹ̀sìn ni, àbí tí kí ni ká lè pè é tó fi jẹ́ pé àwọn èèyàn kì í yé sọ pé àwọn gbọ́ nǹkan kan pa bàbá Adébóyè? Ni mo fi máa sọ lórí ètò pé tá a bá gbọ́rọ̀ bàbá Adébóyè, Muslim làwa, á sọ pé bàbá ṣe o, à ní wọ́n ṣe la ṣe máa ń fi sórí discussion. Kí lẹ rò pé ó lè fa gbogbo àwọn irú ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ẹ ṣeun olóòtú. Ẹ ibi tó orúkọ yín ti dé lónìí, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Àwọn kan wà nínú mídíà tó jẹ́ pé àwọn mẹ́pẹ́ táwọn bá sọ ọ̀rọ̀ in a negative way sẹ́ni tó ti lórúkọ rí, àwọn máa ti bẹ̀ lórúkọ. Táwọn bá sọ irú bẹ́ẹ̀ ṣe wà lórí program báyìí, ẹ lè sọ kí bàbá Adébóyè wọ́n ti pull support fún Bọ́lá Ahmed Tinubu o, wọ́n ti sọ̀rọ̀ lórí pẹpẹ o ipe Bọ́lá Ahmed Tinubu kọ́ àwọn ọmọ ìjọ dìbò.
Tójú mi ò dẹ̀ tó tí mi ò dẹ̀ gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Tẹ́ẹ̀dẹ̀ rí. Àwọn tó ti gbọ́rọ̀ tẹ́ ti sọ báyìí.
Àwọn akẹ́dìmú ni.
Bẹ́ẹ̀ bó a ṣe máa pick ẹ̀ nìyẹn pé ah, bàbá Adébóyè ti ṣe tí ò dáa o, pẹ̀lú bá a ṣe believe bàbá Adébóyè tó bọ́rọ̀ àṣẹ máa lọ bá a ṣe máa lọ nìyẹn. Bẹ́ẹ̀ ẹ̀ tó dẹ̀ sọ̀rọ̀ yẹn, bàbá Adébóyè ò sọ bẹ́ẹ̀ bọ̀ nítorí pé ó fẹ́ lórúkọ.
Ó fẹ́ lórúkọ ni.
Ó fẹ́ ní So ó ní láti sọ negative things nípa bàbá Adébóyè nítorí pé bàbá Adébóyè Gbogbo àgbáyé ló mọ̀ wọ́n pé General Overseer Redeemed Christian Church of God.
Christian Church of God.
Ìyẹn bẹ́ẹ̀.
Ok, ẹ̀yin, ẹ wá jẹ́ à lọ sí agbo àwọn olóṣèlú gangan. Ṣé ẹ gbọ́n pa ọ̀rọ̀ Démọ́lá Adélékè lọ́sùn àti gómìnà Oyètọ́lá tó ń kógbá wọlé ń bẹ̀ sìn? Wọ́n ní gómìnà Oyètọ́lá gbé Démọ́lá Adélékè tí wọ́n ṣe ìdìbò yàn, wọ́n ló gbé lọ ilé ẹjọ́.
Ilé ẹjọ́, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nǹkan tí ròyìn fi ń yí a lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé wọ́n ní baba lulẹ̀ o, ìyẹn Oyètọ́lá, wọ́n ní ẹ lulẹ̀ ilé ẹjọ́.
Wọ́n lulẹ̀.
Ẹ kọjá mu láti bẹ̀, kí lẹ rí sí i?
Ṣẹ́rí bàbá olóòtú, wọ́n ní ohun Ọlọ́run lòun èèyàn àbí ohun èèyàn lòun Ọlọ́run.
Ohun èèyàn ló wọn lọ́n, bẹ́ẹ̀ ni.
Bí gómìnà wa, gómìnà Ọ̀ṣun State, Oyètọ́lá kàn lọ sí kóòtù lẹ́ẹ̀mẹ́wàá, wọn à lè win.
Oyètọ́lá.
Kí ni ìdí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé mi ò ṣe òṣèlú apá kìíní o, mi ò ṣe òṣèlú apá kejì. Nígbà tí wọ́n ń ṣe òṣèlú, kí tiwọn kó mọ kó àwọn tó bá tún ń bọ̀ lọ́gbọ́n, kó sì kọ́ Adémọ́lá Adélékè gan lọ́gbọ́n ni. Kì í ṣe pé torí pé wọ́n ti win, wípé wọ́n ti gba fi ẹ̀yẹ pé kó di pé ìdùnnú bẹ̀rẹ̀, rárá o.
Kí agbára wa dé pé
Iṣẹ́ ni wọ́n ṣẹ̀ fẹ́ ṣe báyìí. Iṣẹ́ tí Adélékè dẹ̀ fẹ́ ṣe ni pé bàbá Oyètọ́lá, mistake tí bàbá Oyètọ́lá ṣe, kán má kán capitalize on mistake, káwọn fi ṣe nǹkan gidi sí Ọ̀ṣun State ni. Bàbá Oyètọ́lá, ìdí àwọn èèyàn ló vote wọn out, kì í ṣe pé èrú torí àwọn ní ruling party.
Bọ̀ bàbá Oyètọ́lá, àwọn sọ pé èrú ni.
Báwo ni ruling party tí opposition aṣèwà vote yín out? Ta ló wà ní government?
Kò possible.
Ẹ̀yin lè wà ní government.
Wọ́n lówó, wọ́n lágbára.
Ẹ lówó, ẹ lágbára, ẹ̀yin lè wà ní government, ẹ̀yin lè lè speak. Ó wá jẹ́ pé opposition party tí kò sí ní power for some years back, wọ́n wá win yín, ẹ wá ní wọ́n ṣèrú.
Tán fi wá ná ìmọ́lé.
Ẹ má ṣe gbàgbé pé gbogbo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn, bàbá Oyètọ́lá wọn jáde kan sọ̀rọ̀ rí. Bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn ní Ọ̀ṣun State, bí ọ̀dọ́ ṣe ń pariwo, bó ṣe ní kán pín àwọn oúnjẹ palliatives tán tì mọ́lé, ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Sójà, police lẹ́fín attack àwọn ọmọ ìlú tí wọ́n dìbò fún yín nígbà yẹn. Ẹ bá ṣe gbàgbé pé kò sí agbára lọ́wọ́ yín o. Bá a ṣe wà báyìí lẹ́yìn náà wà, ṣùgbọ́n ìka ìbò àwọn èèyàn ló gbé yín wọlé. Ẹ wá ṣipò náà lò, ẹ wá ń rán àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ kán mọ̀ fìyà jẹ àwọn aráàlú. Nígbà tí àsìkò ìdìbò wá dé, àwọn aráàlú sì jáde, wọ́n dìbò fún ẹni tán fẹ́ láti wá rúùlù àwọn.
Bí ìgbà tí yẹn kàn ń pariwo ẹ̀sánú ajé ní gbogbo.
Ẹ wá lọ sí court, kí bàbá Oyètọ́lá lọ sí kóòtù again ní 20 times, Adeleke ni ó lékè.
Adeleke ni ó lékè.
Adémọ́lá Adeleke ni ó lékè.
Ìròyìn sọ pé ok, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ọ̀rọ̀ lára méjèèjì tí mò ń sọ lẹ́ẹ̀kan pé kí bàbá wa olóyè Adémọ́lá Adeleke, Senator Adémọ́lá Adeleke, kọ́mọ̀ rí i pé àwọn ti gba fi ẹ̀yẹ o, kọ́mọ̀ rí ní rí i pé àwọn ti ṣoríire o. Iṣẹ́ náà ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ o. Iṣẹ́ tó dẹ̀ ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni pé ìyà ti jẹ aráàlú sẹ́yìn Nípínlẹ̀ Ọ̀ṣun.
nípínlẹ̀ Ọ̀ṣun.
So ọ̀nà tí àwọn náà ṣe fi wọn ṣe ní fi dójú ti ìdílé Adeleke.
Àtàràlú.
Kìí ṣe ìdílé, kìí ṣe àwọn nìkan o, ìdílé Adeleke, nítorí pé tó máa ń sọ̀rọ̀ first executive governor ní Ọ̀ṣun State, Adeleke, Isiaka Adeleke ni.
Òótọ́ ni, òótọ́ ni, mo rántí sórí tẹ̀ ń sọ yìí.
Kẹ́ olóògbé Isiaka Adeleke, nígbà tó kọ́ ṣe executive governor ní Ọ̀ṣun State, inú àwọn èèyàn dùn ní Ọ̀ṣun, wọ́n tún Ọ̀ṣun State ṣe níwọ̀n gbà tí wọ́n wà ń bẹ̀. Ṣùgbọ́n torí nǹkan tí Isiaka Adeleke tó ti ṣe, tó ti jólóògbé, tó ti ṣe sílẹ̀, ó ní tún ṣe lọ fa àbúrò jáde, Adémọ́lá Adeleke. Ká ní Isiaka Adeleke ti ṣe tí ò dá ní Ọ̀ṣun State kó tó di pórí wàlẹ̀ àṣà, wọn ò ní pẹ̀lú kankan jáde.
Torúkọ yẹn bá ti bàjẹ́.
Torúkọ bá ti bàjẹ́ bọ́, torí pé Isiaka Adeleke tó ti dolóògbé, wọ́n tún nǹkan mèremère ṣe ní Ọ̀ṣun State náà ṣe mú Adémọ́lá Adeleke. Mo ṣe sọ pé kí Adémọ́lá Adeleke kó mọ̀ bọ orúkọ ilé Adeleke jẹ́, kẹ́sì mọ̀ dojú ti ẹgbẹ́ PDP, torí pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ APC gan tán jẹ́ pátì mi bọ̀, nítorí pé bàbá Oyètọ́lá ti disappoint ọ̀pọ̀lọpọ̀, wọ́n fi àjẹ aráàlú, lọ́pọ̀lọpọ̀ ṣe lọ dìbò fún PDP, nítorí pé ọ̀rọ̀ pátì ní Ọ̀ṣun State, wọn ò fi pátì ṣe mọ́ o. Ẹ̀ẹ́n táwọn bá wé pé ó lè tún ìlú ṣe náà máa dìbò fún.
Àgàgà kó tiẹ̀ wá jẹ́ ẹni tó jẹ́ pé bóyá ó ti tẹ ojú wọn mọ́lẹ̀ tẹ́lẹ̀.
Ó ti tẹ ojú wọn mọ́lẹ̀ tẹ́lẹ̀. Òun náà ní nǹkan tó ṣẹlẹ̀, bàbá wa Oyètọ́lá ó tẹ ojú ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́lẹ̀, wọ́n fi agbára fi ní àwọn èèyàn lára.
Ìgbà tí ròyìn ọ̀hún máa jáde, wọ́n ní Oyètọ́lá kò ní àṣẹ láti díje gẹ́gẹ́ bí gómìnà. Wọ́n tiẹ̀ ní kò tiẹ̀ wulẹ̀ láṣẹ gan láti díje rárá.
Tá a bá tiẹ̀ wò láti ilẹ̀ gbà tí Bàbá wa Oyètọ́lá wọlé, inú àwọn ọ̀pọ̀lọpọ̀ dùn pé pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn, àlàyé wọn, pẹ̀lú gbígbé nǹkan kalẹ̀ pé Bàbá Oyètọ́lá, wọn lè ṣe nǹkan kan nípìnlẹ̀ Ọ̀ṣun.
Wọ́n dẹ̀ tó gentle.
Bàbá ti dákẹ́ jù, wọn ti tutù jù, wọn lákìtìyàn àti ṣe ipò gómìnà.
Ẹ kí náà wàá rò débẹ̀ tó fi náà fẹ́ ṣe?
Àwọn APC ló gbé wọn débẹ̀, kì í ṣe àwọn náà làwọn fẹ́ ṣe. Wọ́n choose wọn ni pé ìwọ ló kàn ó, ìwọ náà wàá ṣe.
Ní tí yàtọ̀ fi wà láàrin.
So ìgbà tán débẹ̀, wọn ò tún nǹkan kan ṣe. Ká tó dìbò gan láti mọ̀ pé APC máa lose ìbò lọ́sùn State. So à ń lọ kóòtù pé wọ́n yẹn jẹ yẹn bẹ́ẹ̀ pé wọ́n kàn ń waste time ni.
Torí àkọ́kọ́ náà, àwọn PDP sọ pé àwọn gan làwọn ń win ní alákọ̀ọ́kọ́ yẹn gan.
Kì í ṣe pé wọ́n ní Alhaji, PDP ló win ní governorship election ní last time. Àwọn APC ló fi agbára gba ìbò lọ́wọ́ wọn náà, fi agbára gba result, wọ́n change result ní overnight. Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òótọ́ ti ń lékè báyìí.
Òótọ́ ti ń lékè.
Òótọ́ ti ń lékè.
Ó túmọ̀ sí bóòtọ́ ṣe ń lékè yẹn, tó bá lè máa lékè lọ ní gbogbo ìpínlẹ̀.
Olóòtú, ẹ má jẹ́ ká sọ pé tó bá lè máa lékè lọ, òótọ́ á máa lékè lọ, nítorí pé wọ́n ní pé tá a bá ní ewúrẹ́ ní ewúrẹ́ tó bá sókò gírí, yóò yíjú sólówó ẹ̀.
Ó máa yíjú padà.
Ní tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ìyà aráàlú tó.
Lórílẹ̀-èdè Nàìjíríà nìyẹn.
So gbogbo campaign dé, à ń pín báàgì rice, à ń pín ₦1,000, à ń pín ₦5,000, kò jẹ aráàlú mọ́. Ṣé ₦5,000 náà fẹ́ ná fún another 4 years ni, àbí báàgì rice tẹ́ gbé fún ọ ni wọ́n tún fẹ́ ná fún another 4 years? So gbogbo eléyìí kò jẹ aráàlú mọ́ pé nígbà tẹ́ bá ń ṣe campaign, tẹ́ ń pín owó, tẹ́ ń pín rice, ìgbà tẹ́ bá wọlé tán, ẹ wà ní gbọ́gbé aráàlú mọ́, ẹ wà mọ́ ṣe tó wù yín, ẹ wà kó gbogbo àwọn ẹbí tiyín ó dìlú òyìnbó, ẹ mọ̀ lu agbára, ẹ mọ̀ fi yà jẹ àwọn ará ìlú. So gbogbo, sorry, gbogbo pé à ń pín oúnjẹ, à ń pín owó, kò jẹ́ ọ̀dọ́ mọ́, kò jẹ́ aráàlú mọ́. Ẹni tó bá wù wọ́n náà máa dìbò fún nísìn. Ẹ ṣe, olóòtú.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́kọ̀ọ́, Lẹ́kì tó gate, àwọn agbófinró wọn kún ibẹ̀ fọ́fọ́. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ fojú inú wo irúfẹ́ ọ̀rọ̀ yìí. Wọ́n níjọba ìpínlẹ̀ Èkó ó pàṣẹ pé àwọn alátìlẹ́yìn Peter Obi, wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣèwọ́de Lẹ́kì. Èní dẹ̀ ni àwọn tí náà fẹ́ wá ṣèwọ́de. Ojú wo lẹ fi wo kí bí ṣékèṣékè bígbà tí ẹ̀fọ́ fẹ́ mọ́ lé ẹ̀fọ́ láwo?
Ẹ ṣe.
Ìjọba Èkó wọ́n náà pàṣẹ pé àwọn alátìlẹ́yìn Peter Obi, wọ́n làwọn fẹ́ ṣe 4 million march fún Peter Obi. Ìròyìn wa sọ pé báyìí ni Lẹ́kì tó gèètì ṣe rí lónìí lẹ́yìn tí ìjọba pàṣẹ kí àwọn alátìlẹ́yìn Peter Obi má ṣe ìwọ́de elérò mílíọ̀nù 4, ìyẹn 4 million march, wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe lẹ́kọ̀ọ́.
Ẹ ṣeun.
Ojú wo lẹ fi rọ̀rọ̀ yìí?
Ẹ ṣe, olóòtú. Tá a bá ní ká wo ọ̀rọ̀ yìí dáadáa, ẹ jẹ́ ká gbàgbé pé à ń support party kan, à ń support party kan. Nǹkan tí Lagos State Governor tí wọ́n sọ, èmi support wọn 100%. Ẹni kì í ṣe àwò.
Ẹ ṣá o.
Ká má ṣe gbàgbé pé Lẹ́kì tó bùtú yìí ni wàhálà ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tẹ̀mí wọn sọnù bẹ́ẹ̀.
Tí ẹ̀mí wọn sọnù.
Tẹ́ bá fẹ́ ṣe 4 million marches fún Peter Obi, ẹ lè ṣe.
march
Ó ṣe bí Èkó ṣe tóbi tó, Àlàjì, ó ṣe jẹ́ pé Lẹ́kì nìkan ni wọ́n ti fẹ́ ṣe? Nǹkan tí Lagos government dẹ̀, àwọn ìjọba Èkó dẹ̀ ń ṣe yìí, fún àǹfààní aráàlú ni o.
Pé bóyá kí wàhálà má tún ṣẹlẹ̀.
Kí wàhálà má tún ṣẹlẹ̀, pé ẹ̀mí ò tún sọnù, wàhálà ò tún ṣẹlẹ̀. Àwọn tó fẹ́ ṣe 4 million vote, káwọn ṣe wáyé pé àwọn ọmọ Ìgbò ni ó pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, àwọn tó máa pọ̀ jù nìyẹn.
Wọ́n ṣe lọ ṣe 4 million march nílùú wọn ní Anambra lónìí October 1. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yìí wá, Aláàjì, dáadáa.
Mò ń gbádùn yín.
Ní àná ní ilẹ̀ Ìgbò, wọ́n ṣe lọ ṣe 4 million march níbẹ̀. Ebílẹ̀ Ìgbò pọ̀ kiri, wọ́n ṣe lọ ṣe 4 million marches níbẹ̀. Ó ṣe jẹ́ pé Lẹ́kì náà ti fẹ́ ṣe lẹ́kọ̀ọ́, tí bá ṣe pé wọ́n tún ní another mind, nǹkan mìíràn tó fẹ́ ṣe. Nǹkan tí Lagos government, àwọn ìjọba dẹ̀ ń ṣe ni pé wọ́n fi ń fẹ́ dáàbò bo aráàlú ní òní 1st October, kó má di pé ńgbà tí wọ́n bá lọ ṣe 4 million marches wọn tán, àwọn tí àròbí àwọn tún lè ṣe, àwọn míì wà lọ hijack 4 million marches mọ́ wọn lọ́wọ́. Ìjọ wa ṣẹlẹ̀, yóò tún di pé wọ́n tún fọ́lẹ̀ àwọn èèyàn kiri, wọ́n ń sun mọ́tò kiri. Ká má ṣe pé ètò ìṣẹ̀lẹ̀ ní Lẹ́kì tó bùtúgbà yẹn, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló bàjẹ́.
Ló bàjẹ́ gidi gan.
Àìmọye ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ni wọ́n sun. Ǹjẹ́ nílẹ̀ Ìgbò, ṣé wọ́n sun lẹ́kan àbí wọ́n sun mọ́tò kan? Ṣùgbọ́n lẹ́kọ̀ọ́, ẹ mọ̀ sun gbogbo nǹkan ìjọba, ẹ mọ̀ baálé ìjọba jẹ́, mọ́tò ìjọba, ìjọba tó máa fowó tó máa tún mọ́tò mi ṣe. So tíjọba bá stop wọn pé kí wọ́n ṣe 4 million marches, Èmi support 100%, torí pé ìjọba fẹ́ Ààbò fún aráàlú ni.
Pé ẹ̀yin support ẹ̀.
Ṣé Lẹ́kì nìkan lẹ ti fẹ́ ní? Ṣé Lẹ́kì nìkan ló wà lẹ́kọ̀ọ́ ni?
Ìtẹ̀ ń sọ ni pé ó ṣe jẹ́ Lẹ́kì.
Wọn ṣe lọ ṣe ní stadium, kán lọ gba stadium pé àwọn fẹ́ ṣe níbẹ̀.
Bóyá lu Sùúrù lérè.
Irú Sùúrùlérè Lagos stadium, ẹ ṣe lọ gba abẹ kẹ́ lọ ṣe níbẹ̀ pé 4 million rally tẹ́ ẹ bá ti 10 million rally, ẹ lọ ṣe ní Sùúrùlérè. Ó ṣe jẹ́ pé Lẹ́kì.
Ẹja mọ̀ lọlé, ọ̀rọ̀ òṣèlú eléyìí tá a gbé wálé ní ilẹ̀ ẹja dàdó lápá bí mo rí pé.
So fún ìjọba Èkó, ààbò aráàlú ni wọ́n ń jà fún. Orí ní 1st October, kọ́mọ̀ lọ fi ìtàjẹ̀ sílẹ̀ tún bẹ̀rẹ̀ lónìí. Yes.
Ṣé pé n tẹ́ rò pé bóyá fa n tẹ́ fi gbégi lé nípa àwọn ọgbà nìyẹn?
Tèmi rò nìyẹn o. Èmi dẹ̀ support ìjọba Èkó 100% pé kọ́mọ̀ fún wọn láàyè láti ṣe àtúmọ̀ tó tún lè ṣẹlẹ̀.
Tó wàá jẹ́ pé ẹ̀yin ẹ̀yẹ wa ta àti gbá ìta, àti gbá inú ilé, ẹja gbọ́n padà lọ ní báyìí.
Tá bá fẹ́ ṣe rally, ẹ ṣe rally, but 4 million marches, ẹ lè gba stadium kẹ́ ẹ ṣe, kó mọ̀ mú ẹ̀mí aráàlú lọ, kó ẹ̀mí ọ̀dọ́ Torí ètò ìṣẹ̀lẹ̀ Lẹ́kì tó bù, àwọn ẹ̀ sì ń jèrò rẹ̀ dì sí.
Kó mọ̀ sí jà, kó mọ̀ sí wàhálà. Di bá a ṣe ń sọ̀rọ̀, ọlọ́mọ tí ò rọmọ ń sìn kò ní gbàgbé.
Ọ̀pọ̀lọpọ̀ tí ọmọ wọn ti sọnù, wọ́n ń jèrò rẹ̀ dì sí.
Ó dà, ẹ kí àwọn aráàlú kẹ́ dágbére ká máa lọ.
Ẹ ṣeun olóòtú, àmọ́ ẹ pé gbogbo ìta sọ látẹ̀kan, àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ràn wa ipe
Bó bá dùn máwọn kan nú, kò lè dùn máwọn kan nú.
Àtẹ̀yìn tí àfìsọ́dọ̀ yín, gbogbo yín, ẹ ṣeun tí ẹ gbọ́ wa.
Ẹ bá wa fi mú mọ́ra.
Ẹ kẹ̀kẹ́ bá ṣe gbàgbé, ẹ máa bá subscribe sórí QH Media TV.
QH Media TV.
Media TV.
Ẹ ṣeun.
Ẹ orúkọ tèmi Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayé Bọ̀bọ̀ Ayé kan Global kan. Ẹ ṣé, ó dàbọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ tó ẹ̀yin yẹn wa, a jẹ́ pé
Radio. From Accra to the world.
Apá abi tí a ti máa dá dúró òun lélẹ́yìí o. A ti gbá ilé, a ti gbá òde, àwa náà fẹ́ máa lọlé. Tó Quadri Hamzat òun ló kọ mi, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé bá a ti ń tẹnu mọ́ wípé YouTube channel wa tuntun, ìyẹn QH Media TV, ẹ máa bá wa subscribe síbẹ̀. QH Media TV, ẹ máa bá wa subscribe síbẹ̀. Tẹ́ bá ti lọ sórí YouTube, ẹ rọra search fún orúkọ yẹn, QH Media TV. Ẹ ti rí kíní kan tó fi subscribe pupa báyìí náà fi kọ́ subscribe. Ẹ click lórí subscribe, kẹ́ẹ̀dẹ̀ wá wo apá ọ̀tún yín lórí fóònù yín, ẹ máa rí notification button. Ẹ click lórí notification yẹn so that anytime tá a bá drop any video, ẹ lè tètè máa rí. Ẹ má gbàgbé orúkọ tẹ́ máa search fún lórí YouTube o, QH Media TV. Ó parí, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe síbẹ̀, kẹ́ẹ̀dẹ̀ click notification button. Bákan náà, ẹ má gbàgbé ìpolówó tá a ṣe fún yín, iléeṣẹ́ OEA Apps, OEA Apps. Ẹ lọ́ máa ra gbogbo àwọn product wọn. Ẹ ṣé o. Quadri Hamzat òun ló kọ tèmi. Ẹ ṣé gan, ó dàbọ̀.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.